Yóò ṣọ̀nà fún ni, ṣé ó yẹ kó wọnú yàrá nígbà tó rà wá méjèèjì tá wà báyìí? Ṣìbẹ́nu kí n parọ́ pé ó sùn kò jí mọ́ ni màá dẹ̀ poison ẹ̀ dànù.
Lákú abógijẹ lẹ́kọ̀ọ́.
Ọ ìwọ tó ti lọ tán, ìwọ tí mo ti lo súrà ẹ̀ tán pátápátá lẹ́sẹ̀kẹsẹ̀, kí nǹkan ọmọkùnrin ẹ̀ kó dẹ̀ dọ́dọ̀ bàbá lẹ́sẹ̀kẹsẹ̀.
N tó bá wà díẹ̀, ṣàlàyé ẹ̀ fún mi, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ gangan?
Nǹkan tó kàn ń ṣe mí, ọ̀ lè understand ni o, ọ̀ lè mọ nǹkan tó ń ṣe mí ni o.
Ẹ jọ ṣàlàyé fẹ́mi kémi understand.
Téèyàn bá wádìí ayé jù, yóò kàn tí òyì ó kàn.
Àánú màmá lónìí kò ní dín ìyá mi Ọlọ́run, ó ṣe ni ó ṣe bá ṣe o. Ìyá mi, God bless you.
Mide Martins, Mide Martins, ṣé táwọn ẹgbẹ́ ẹ̀ fún ẹ lélẹ̀ pẹ̀lú bóyá lórúkọ tó ìmọ̀ tó ń pèsè fíìmù gan, kò yẹ kó máa péré lé lára náà, kò mọ́ art náà.
Ó dàbí mo ṣàdúrà kan fún ẹ lẹ́ẹ̀kan, kí ni báwo mo yẹ sọ? Ó máa fi sórí burúkú láàsì.
Olùsọ pé orí burúkú lẹ máa ń ṣe wá, the same orí ibú tẹ́ ẹ bá ṣe náà wọ́n tún rí póòsì fún yín padà.
Bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ ṣe ń mí tẹ̀ mí yẹn, ó ní mi lára mi tí mo sùn sínú ló ní mi lára.
Láì lọ sí jìn.
Mo fẹ́ kí mi àti ẹjọ́ fà á, bá mi dúró, jẹ́ ká jà. Àwa jà o, látúndú àjà, látúndú ọgbọ́dọ̀ jà sẹ́ẹ̀.
Gbogbo wọn kú lẹ́yọ kọ̀ọ̀kan ni wọ́n bá fi lè jọbẹ̀ bá ikú dé.
Wẹ́ẹ́ wọ́n ní yá mi lẹ́wọ́, wọ́n lọ sí wọn lọ́jọ́ wa.
Nínú ayé, deeper life, nínú ayé, deeper life, nínú ayé, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. Deeper life nínú ayé, deeper life nínú ayé, deeper life.